Ìbà ó ìbà. Ìbà yín ẹ̀dá mi ọ̀pá kí àlà kí arúgbó aṣọ bàbá lẹ̀. Ìbà yín ò pọ̀ gbẹ̀dù fún yín o. Mo fèrò yọ yín o. Ẹ̀yin tó láyé, mo fèrò yọ yín o. Mo fèrò yọ yín, mo fèrò yọ yín o. Ìbà Ọ̀rúnmìlà, ọba àbọ̀mọ̀dọ̀gbọ́n Ifá. Ní àwọn fẹ́rẹ̀ ló pọ̀. Ẹ̀hẹ́n, torí kòrónà pàǹpọ̀ sí mo fi wá ìjọba yé. Ẹ má jẹ́ kó mú wa lù yìí. Gbogbo àrùn burúkú dání ń pọmọdé ń pàgbàlagbà. Ẹ̀yin tó láyé, ẹ má jẹ́ mú wa lù yìí o. Ọmọdé ìlú kọ́ máa bí wẹ́rẹ́, àgàn kan máa tọwọ́ àlàbòsùn. Kí àdáwọlé wa kọ́ yọrí sí eré lu yìí o. Àbòyún kọ́mọ́ kọ́mọ́ bòyún kú o.
Àgọ́ ní bàbá.
Ah, àgóyà o.
Hello. Yeah, how are you?
Ẹ káàsán bàbá.
Yeah. I'm Chai from China.
Ta níbo lẹ ti wá?
Yeah. No, we came here from the China. I want to do something here.
Níbo lẹ ta lélẹ́yìí?
Wait, bàbá, ṣé ẹ rí arákùnrin yìí? Òyìnbó Ṣáínà ni. Ó ti yé yín, àwọn òyìnbó Ṣáínà òun ni. Ó wá wá bí báyìí, ó fẹ́ wá dá iṣẹ́ lẹ̀ sí ibi pé báwọn ọmọ ìlú wa wọ́n mọ jàǹfààní ilé iṣẹ́ òun. So èmi wá wò ó pé ó lóun wá nídìí, ó ti yé yín bàbá. Ní Èbó náà máa ń ṣe bàbá.
Fún èbó.
Tó wá lóun nídìí ẹ̀ báyìí pé.
Ẹ padà, ẹ padà wá.
Rárá bàbá, ìní náà la wá àmọ́ pé tó wá
Adé wa máa lọ.
Bàbá ẹ
Èbó yìí ó ti fara kàn. Wọ́n máa lọ sáàbò. Àwọn tí kòkòrò náà wà lù wá rè kọ́ máa lọ.
Ẹ jẹ́ kó ṣàlàyé ara rẹ̀ fún yín.
Kọ́ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Àní ẹ máa lọ, ìgbà ìlú ògùn.
Olú àgbàlá náà.
Wọ́n sì kò bólúwẹ̀.
Bá mi. Ẹ wo ẹ wo, ẹ jẹ́ n jókòó náà.
Sáàkì.
No, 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 no.
Bá mi, kí gbogbo ẹ ẹ mọ̀ mú tí mọ́. Ẹ wò bá mi là fi yín o. Ẹ mọ̀ mú tí mọ́ jàre.
Àwọn kan sẹ̀ lọ ní ìsìn.
Kí ni àwọn wo ló lọ?
Kòrò sẹ̀ wọlé tí ń wá ní ìsìn náà sẹ̀ lọ ni. Ọ̀nà ni láti ara Sáàkì.
Ẹ gbà mí lọ́wọ́.
Níta mi kan lá máa wí. Bẹ́ẹ̀ jókòó ọmọ fọdà kan wọ́n.
Ẹ gbà mí lọ́wọ́ bá mi. Bó lẹ ti mọ̀ pé àwọn èèyàn ní kóró. Ṣé tí kòrò bá dé, ṣé ẹ̀mí ti rí gẹ́lẹ́? Ẹ̀mí àwọn olúmọlẹ̀ gan igi wọn ti. Ẹ gbọ́ bá mi.
Kòrò kòrò gidi mọ̀ mọ̀ sọ fún Sáàkì. Àlọ́ kòrò gidi tó jókòó sí rè é tó fẹ́ fara nù mí.
Àwọn wo? Táwọn ọkùnrin méjì tán kọjá.
Ẹ ò pàdé wọn nẹ̀sìn. Àwọn ṣe ń kó náà pè wọ́n.
Báyìí. Ó dà, mo ti gbọ́ ká gbé yìí tì.
Wọ́n dá mọ̀ sá fún wọn.
Àní àgbéyìn ti bá mi. Kí wàá gbogbo eléyìí tẹ wá ń dààmú tẹ̀ ń fowó
Oògùn rẹ̀ nu mo ti lò ó ti bá tiẹ̀ lọ́nu. Mo ti lò dànù dànù kó wọ́n wà pàdé ẹ̀. Mo dẹ̀ kó.
Bàbá mi, ìwé dákun, ẹ fi lé jàre.
Oògùn rẹ̀ nu wo.
Oògùn kí ni kòrò tẹ́ ń da tí mo tẹ́ ẹrù sọpọ̀ ìwúlẹ̀ fẹ́ mọ tí ni tẹ́lẹ̀, ẹ wá ní ẹ̀ mọ tí mu. Gbà mí èjò tòrò sọ fún yín pé eléyìí bẹ́ẹ̀ bá ti mú báyìí kòró ní ràn yín mọ́.
Bẹ́ẹ̀ni.
Bí ó bá wá ràn yín sí kò ní ràn wọ ọmọ. Níta fi tanra wa nù bá mi. Nígbà yìí tí ń jàjẹ ajẹ ajẹ ṣe àbí kí lẹ́yìn ọpẹ́ ìjẹ yìí ìrùkọ́ ikú ṣe lẹ̀ ṣe kì í ṣe báwọn ni kòró òfin ní mú wá. Eléyìí ṣe oògùn kòró bá mi. Kì í ṣe oògùn kòró fà.
Kí á lògùn rẹ̀?
Bá mi, sẹ́rí kinní kan báyìí wà tí wọ́n dàbí ikùn báyìí, àtẹ̀wọ́ báyìí, ó náà pè ní eye sanitizer.
Àṣà.
Bá mi, ẹ wò àwọn tí mo sọ fún wọn ti yé wọn. Sẹ́rí kinní bí ikùn mú báyìí ló ṣàṣírí. Sẹ́rí tẹ́ bá ti lòyún tó tẹ́ fi ra owó báyìí, tẹ́ fi ra gbogbo ara, tẹ́ fi ṣe gbogbo ẹ̀ báyìí, kò ní mú yín ìyún ení. Sẹ́rí yìí ẹlẹ́ẹ̀kejì, ìyún náà pè ní nose cover. Sẹ́rí nose cover kódà bẹ́ẹ̀ láńkàtì.
Bọ́ǹkọ̀fà àbí kí ló
Bá mi, ó ti yé, ó ti yé àwọn tí Ẹ sẹ́rí nose cover, wọ́n ṣe bí ọ̀rá àlewọ́ báyìí, á wà fòkùn sí báyìí, á fòkùn sí báyìí.
Bóòlù yóò ṣe rí. Ìjáàbù lọ fẹ́ sọ ọdọ́ ọmọ sọ ìjáàbù ni.
Ẹ mọ gbà mí lọ́wọ́ bá mi, sẹ́yìn lẹ lọ léèwé àbẹ́mi mo lọ léèwé? Ẹ dákun, ẹ fi ń lẹ̀ jàre. Bẹ́ẹ̀ bá ti lò tẹ́ fi lé mú, tẹ́ fi lé mú báwọn, kò sí wàhálà mọ́.
Ẹyọ.
Ìyẹn ẹlẹ́ẹ̀kejì. Sẹ́rí lẹ́ẹ̀kẹta tó ṣe bàbá rẹ̀ ni pé bàbá ti lè náwó sí yín báyìí, ẹnìkan tó ń gbọ́wọ́ rẹ̀ rónì, ẹ lè gbọ́dọ̀ bọ́wọ́. Gbogbo ẹ bá ti bọ́wọ́ báyìí, kòró ti dé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Kákìrà wa lásán. Ọmọ Oòduà ní à.
Bá mi, mélòó mo fẹ́ sọ tí ń wó purọ́, ìyún ń lọ lọ́tọ̀. Sẹ́rí lẹ́ẹ̀kẹrin òní pé bá ti rí ẹ tẹ́ ti rí pé tó bá fẹ́ sáyín mọ́ yín báyìí, ẹ súnmọ́ yín, ẹni ọmọ sáyín mọ́ yín.
Wọ́n fún ọ lógún ọ̀.
Ẹ mọ tiẹ̀ fún iyún gan, àmọ́ bí téèyàn ti lọ kọ́, ẹ mọ́ sí kankan inú ẹsẹ̀ yẹ yín bá mi, ẹ ní ṣe yín. Ṣé wàá rí iyún ni ó mú kí kòrò mọ́ délé wa o, torí láì ṣe yín bá mi, bí kòrò bá dé yín kùlé, garanti wà pé yóò gba ẹnu ọ̀nà wọlé o. Ṣé rí gbogbo ilé mi lọ tí gbogbo tẹ́ ẹ̀ dààmú bá mi, wàhálà ọ̀dọ́gbọ́n mọtì ni.
Oògùn ẹ̀ náà pé.
Ọ̀dọ́gbọ́n mọtì ni. Ṣé ń purọ́ fún yín ni bá mi?
Mo gbọ́ gbọ́. Torí ìdáfẹ́ràn ilé ìwé náà nu. Kó lè ba tàlàkàyè rẹ kún náà ni mo sì nífẹ̀ẹ́ rẹ.
Ẹ jẹ́ máa bá yín gbélé lọ.
Èyí fẹ́lẹ́ ìlò fún Sáàkì ọmọ ìsáàkì.
Ẹgbẹ́ náà ní ẹ jẹ́ máa bá yín gbélé lọ.